Good afternoon, my people. This is your girl, Mashola Gist TV. Wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí Ashley o. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí i. Wọ́n ní Dr. Elizabeth náà dẹ̀ sọ̀rọ̀ sí i. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ gist tèmi. If today is your first time on my channel, please go straight and press the notification bell. My name is Mashola. I normally speak Yoruba on my channel and I talk about royal gist and celebrity gist. And if you are my whole subscribers, I say thank you. God Almighty will bless you. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Èmi ọmọ yín ni o, Mashola Gist TV. Ẹ gist tèmi, wọ́n ní Ashley, wọ́n ní ó pe kábíyèsí, wọ́n ní ó congratulate kábíyèsí lórí private jet tí Dr. Elizabeth tó rà fún wọn. Wọ́n nígbà tó ra, tí wọ́n gbọ́ pé wọ́n ra private jet, wọ́n ló bá pe kábíyèsí pé òun ti ẹ̀ dúpẹ́ pé tóun bá ti fẹ́ fly, òun á lè máa lo private jet láti fly. Wọ́n ní bí Dr. Elizabeth ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ni wọ́n bá sọ fún yín pé savings àwọn ni àwọn fi ra private jet o. Àwọn ò dẹ̀ ra private jet nítorí Ashley, àwọn ra private jet nítorí kábíyèsí àti àwọn ni. Wípé so nǹkan tó ń sọ yẹn kó má ever sọ mọ́. Wọ́n ní ló bá ń sọ fún kábíyèsí pé ẹ ṣebí family ló rà fún nǹkan kan. Ẹ ṣáà mọ bó ṣe máa ń ṣe. Wọ́n ní bí kábíyèsí ṣe gba ọ̀rọ̀ lẹ́nu Dr. Elizabeth nìyẹn pé láyéláyé kó má ever sọ bẹ́ẹ̀ mọ́. Wípé allegedly ní gbogbo nǹkan tí mò ń sọ yìí o, bí mo ṣe gbọ́ ni mo ṣe ní kí n mú wá fún yín o. Wípé bó ṣe ṣe nìyẹn nígbà tí Queen Naomi, pé ọ̀rọ̀ tí Queen Naomi yìí kò tí ì parí. Wípé tí ò bá ń ṣe pé ó lóun fẹ́ lọ ṣe exam, àwọn ò bá ti kò bá ti padà wá sí Nàìjíríà láti wá yanjú wàhálà tó dá sílẹ̀. Ẹ ṣáà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olókun àti gbogbo nǹkan tán ní ó ṣe tán lólókun ń tàṣírí ẹ̀. Wọn ò tí ì solve ọ̀rọ̀ yẹn o, tó tún ti ń sọ̀rọ̀ private jet o. Wọ́n ní kábíyèsí bá sọ fún yín pé gbogbo wàhálà tó dá sílẹ̀ fún láàárín àwọn tí Queen Naomi, àwọn ò gbàgbé o. Àwọn ò dẹ̀ lè tolerate gbogbo irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀ mọ́. Wípé ọ̀rọ̀ Elizabeth, wípé ó yàtọ̀ because kò ní inú irú inú tán ní. Wípé ìgbà tí ẹ̀hún Elizabeth padà wá sínú palace, pé gbogbo àwọn olórí yìí, ẹ̀hún Dr. Elizabeth nìkan ló clean láàárín wọn. Wípé because kò wà part of gbogbo nǹkan tí wọ́n ṣe fún Queen Naomi, kò mọ̀ ń pa ẹ̀. Wípé so ìtorí ẹ̀ làwọn fi open sí Dr. Elizabeth. Wípé ṣùgbọ́n gbogbo àwọn tó kù, they are not a good person. Wípé gbogbo wọn ló lọ́wọ́. Kì í ṣe gbogbo àwọn tó kù o. Wípé especially Ashley àti Mariam. Ẹ jẹ́ kí n put it báyìí. Wípé àwọn méjèèjì yẹn wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ Queen Naomi, bí Queen Naomi ṣe jáde nínú palace. Allegedly ni o. Nǹkan tá a gbọ́ la mú wá fún yín. Kábíyèsí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i wípé irú èèyàn wo ni ẹ ná? Ìwọ ò mọ̀jú ọ̀rọ̀ burúkú lọ ni, ìwọ ò mọ̀jú kó máa sọ nǹkan tó yẹ pé ó máa irritate èèyàn. Ṣé ìwọ ò mọ̀jú kó máa sọ nǹkan tó yẹ pé ó máa bíyàn nínú? Ṣé ìwọ ò lè sọ nǹkan tó yẹ pé ó máa mórí èèyàn wú? Wípé kí ló dé pé àwọn ò ní tolerate ẹ̀ kan wá jeopardize relationship àwọn pẹ̀lú Elizabeth. Wípé so bí wọ́n ṣe ṣe ńgbà tí Queen Naomi nìyẹn. Wípé èyí tó wà lá, wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Queen Naomi kò tí ì parí. Wípé so kó gbẹ́nu ẹ̀ sọ̀hún, kó má dá sí ọ̀rọ̀ rárá. Wípé tí ò bá mọ nǹkan tó máa sọ, kó dákẹ́. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ fún nìyẹn o, ẹ̀yin aráalé. Ẹ̀yin náà mọ Ashley, ẹ mọ̀ pé ó máa ń bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tí ò yẹ kó dá sí ló máa ń dá sí. Number one, ìwọ kọ́ ni wọ́n ra private jet fún. Kí ni tiẹ̀ láti máa sọ pé o fẹ́ fi private jet travel? Bó tiẹ̀ ní tìjú, ojú ò tiẹ̀ rárá. So wọ́n ní Dr. Elizabeth take over palace o. Wọ́n ní gbogbo àwọn maid tó wà ní palace pátápátá, òun ni Dr. Elizabeth change around. Ẹ mọ̀ pé wọ́n ti mọ̀ pé gbogbo àwọn maid yìí, àwọn náà máa ń gbàbọ̀dì. Ẹ rántí gbogbo bí wọ́n ṣe mú bàtà Queen Naomi, àwọn maid ni wọ́n ránṣẹ́ yẹn náà. Ẹ rántí gist kan tí mo sọ fún yín, tí mo ní pé wọ́n rí ọmọ ọ̀dọ̀ pẹ̀lú Mariam lọ́jà, wọ́n tún rí ọmọ ọ̀dọ̀ pẹ̀lú Mariam lákùrẹ́. Ṣé ẹ rí Dr. Elizabeth?
Ó smart. Àwọn maid gangan, àwọn náà ń gbàbọ̀dè fún kábíyèsí. Àwọn míín wà nínú wọn tó yẹ kán lé dànù nínú palace yẹn nítorí ìwà tí wọ́n wù. Ṣó ti yé yín? So iye tá a gbọ́ nìyẹn o. Wọ́n ní kábíyèsí ò take it easy pẹ̀lú Ashley rárá. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ti ń sọ tẹ́lẹ̀ náà, allegedly, pé wọ́n máa divorce Ashley àti Mariam. So a mọ̀ bí wọ́n ṣe fẹ́ go about it, but anytime tá a bá ti gbọ́ any other gist, a máa mú wá fún yín. But right now, Dr. Elizabeth take over gbogbo activity inú palace. Àwọn ni wọ́n ń ṣe everything nítorí kábíyèsí ò trust àwọn Mariam àti Ashley, wọn ò trust wọn. Queen Temitope is a very nice person and she's quiet. Ó dẹ̀ mọ̀ wọn ara ẹ̀. Wọ́n ní Queen Temitope gan bú Mariam wípé òun ló fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sáwọn yìí. Wípé tí ò bá ń ṣe pé ó ń fence Queen Naomi, pé Queen Naomi ò ní wá palace, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Pé Queen Naomi ti gbàǹgbà yẹn náà pé àwọn ń bọ̀ ní palace, pé káwọn kàn move kúrò nínú palace, káwọn move lọ sí outside palace. Ni Mariam da gbogbo nǹkan rú, ló block everything. So ní ìsìn wàá máa jẹyún ẹ̀ ń ṣu ni Mariam. So ẹ̀yin èèyàn lé, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín ni o, Mashola Gist TV. Mo dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń subscribe sí fídíò mi o àti channel mi o. God Almighty will bless you. Thank you so much. Please share this video, like and subscribe. God bless you all.